ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خير خلق الله سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. عباد الله، adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a yìn Ọlọ́run, ọba àlékè ọlá, a yìn, a kí ọba tí kò fi wá lẹ̀ nígbà kan rí, tí ń rè wá, tí ń tọ́ wa, tó sì fi wá fi mànà, ọba náà ni a fún ní ọpẹ́. Kódà kó sí àlékún ìmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn tọrọ ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì tí ń jẹ́ olùkọ́ni àkọ́kọ́, tó já sí pé ẹ̀kọ́ tó kọ́ gbogbo àwa tí a jẹ́ àlùmọ̀ rẹ̀, ẹ̀kọ́ kan ní tí a bá tẹ̀lé rẹ̀, a lè bá wọnú ọgbà àlùjánnà. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run kó ṣe wá ní ẹrú tí ó máa tẹ̀lé sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ àti ìgẹ̀ ọlọ́mọ bá wa sàlékún rẹ̀ fún ní gbogbo ìgbà. Kọ́lọ́n kó wa tara bẹ́ẹ̀, Ọlọ́run kó sàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá àìpé méjì Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run, tá a mú orí fọ́lọ́run, tá a sì tọrọ ìkẹ́ tó pọ̀ látọ̀dọ̀ Ọlọ́run fún Ànábì wa Muhammad sallam, a kí gbogbo ohun tí ó yẹ kí a kí láti ọ̀dọ̀ àwọn ẹni tí Ọlọ́run gbé iṣẹ́ ìgbòrí ọwọ́ wọn, tí wọ́n sì ń ṣe, tí wọ́n sì ń mójútó, tí wọ́n fà sẹ́yìn, tí wọ́n kó rẹ̀wẹ̀sùn gbà kan rí. A kí wọn pé ẹ kú náwó ojoojúmọ́, iná ò ní tán owó yìí lágbára Ọlọ́run, òun yóò ní tán. Ọlá wípé tọlọ́run lẹ fi ń ṣe ẹ̀ níjẹ̀ka àbámọ̀ kẹ́yìn. Ọlá ìpín méjì Ọlọ́run, ẹ ti ń ṣe lọ́pọ̀lọpọ̀. Àwọn iṣẹ́ tẹ́ ń ṣe yìí náà ń tí ó wàá bàjẹ́ mọ́ yín lọ́wọ́, Ọlọ́run ò ní jẹ́ ẹ súnmọ́, kò sì ní súnmọ́ yín lágbára Ọlọ́run. Kò sí ohun tẹ́ ẹ fi ń béèrè lọ́dọ̀ Ọlọ́run tó ju ojú rí Ọlọ́run níhìn ayé nínú sàárè ní gbangba kìyàmá lọ, Ọlọ́run ó sì bá wa fi tó yín lọ́wọ́. Ọlá ìpín méjì Ọlọ́run. Wọ́n tara abẹ́bí Ọlọ́run bàbá yín, bàbá wa Saifuddin Àríkọ́ṣe, àtọ̀rọ̀ fún wọn. Ọlọ́run kó dákun, Ọlọ́run bá foríjì wọn, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn, Ọlọ́run bá wa yááfi wọn. Gbogbo àṣìṣe wọn àmọ́mọ́dá ẹ̀ṣẹ̀, Ọlọ́run náà lọ́ba tí wọ́n ń foríjì ẹ̀dá, Ọlọ́run mọ́sà bá wa foríjì wọn. Látọ̀dọ̀ tí wọ́n kárí gbogbo àwọn ẹ̀yà tí wọ́n jọ lògbà tí wọ́n ti wá lọ, àbọ̀n bàbá tí wọ́n jọ lògbà tí wọ́n ti wá lọ, tí wọ́n jẹ́ ọmọ ẹbí náà, Ọlọ́run kó dákun, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn. Látara bẹ́ẹ̀ gbókù jẹ́ nìkọ̀ọ̀kan wa náà, àwọn òbí tiwa náà wọ́n ti wọ́n wájú Ọlọ́run, Ọlọ́run dákun mọ́sà bá wa foríjì wọn. Ọlá ìpín méjì Ọlọ́run, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn, bá wa yááfi wọn. Gbogbo àwọn àfáà tí wọ́n kọ́ wa ní kéwú, àwọn tó ti lọ́nu wọn, Ọlọ́run bá wa ṣàforíjì fún wọn, Ọlọ́run kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọn, kó bá wa yááfi wọn, kó sì sáré wọn ní àbàtàlìjánà, Ọlọ́run má ṣe ní kó tó ná. Ọlá àìkú méjì Ọlọ́run. Lẹ́yìn wá gbà náà, a kí àwọn tí ó yẹ ká tún kí, Náà bàbá wa, àwọn dòkítọ́rù wa, ṣéèkù wa, bàbá wa Shitu Thani Abdulrahim, bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, akí ẹ̀yin náà, ẹ kú ètò, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run bá dúró tì yín o, ẹ là ṣe pẹ́ lágbára Ọlọ́run. Bá ti ń pẹ̀lú yín, tí ń kún yín lọ́wọ́, Ọlọ́run ò ní padà lẹ́yìn láéláé, ẹ máa rí ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run kó wá dákun, Ọlọ́run má ṣe bá wa san yín lẹ́san olóore lórí ẹ̀, ọlá àìpé méjì Ọlọ́run. Lẹ́yìn wá gbà náà, àwa kí gbogbo àwọn tí wọ́n jẹ́ àfáà láwọn àwọn ìmáàmù ìmáàmù, àwọn dàkátìrà tí wọ́n ń gbà yìí kọjá láti máa wá fi ọ̀rọ̀ Ọlọ́run fi yé àwọn èèyàn ní gbogbo ìgbà. Tó àbí Ọlọ́run fún yín o, àjíǹde ara, àláfíà ara, Ọlọ́run kó dákun, Ọlọ́run bá àṣàlékún rẹ̀ fún yín. Wala la ilaha illallah, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àtẹ̀yìn àtàwa, Ọlọ́run òun náà ní sọ wa wá, ní sì ń sọ wa lọ ní gbogbo ìgbà. Ọlọ́run tábà ti múra ńlé pàǹbọ̀ wa, dákúnjá máa dé pẹ̀lú salamu salam. Tó bá fẹ́ máa padà lọ, dákúnjá máa padà lọ pẹ̀lú salamu salam. Kọlọ́n kó dákun gbìyànjú ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run jẹ́ àbá níbi tó ti lérè. Àwọn abẹ́ Ọlọ́run fẹ́yìn tẹ́ ń bẹ nílé iṣẹ́ yìí, tẹ́ ń mójútó wa ní gbogbo ìgbà, àbúrò ò ní jẹ́ tiyín náà. Ọlá ìpín méjì Ọlọ́run. Ọlọ́run wọlá yìí pé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì náà lẹ́ ń fún ká ní gbogbo ìgbà, ẹ̀ ní má dààmú láyé yín, ilé iṣẹ́ náà sì ní bàjẹ́. Ọlá tóbi Ọlọ́run, ọlá ìpín méjì Ọlọ́run. Àwa kí ó gbọ́ ẹ̀yin ìyá wa, àtẹ̀yin bàbá wa, àtẹ̀yin ẹlẹgbẹ́ wa, àtẹ̀yin ọmọ wa, àtẹ̀yin ẹ̀gbọ́n tẹ́ ń bẹ nílé, tẹ́ ẹ ti mú àyè yìí ní ààyò pétọ́ Sunna TV la máa gbọ́ ní gbogbo ìgbà. Akínyìn o, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ kú àmójútó níbi ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní fi yín lẹ̀ o, Ọlọ́run bá dó tì yín, ẹ gbọ́ pẹ́, ẹ sì gbọ́ jìnnà. Ọlọ́run tí máa ń fún yàn níyọ̀ǹda tí ẹ máa ń gbọ́, tí ẹ máa ń mú lò, Ọlọ́run bá fún níyọ̀ǹda gbọ́múlò. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí èyí tí a tún mú wá fúnra wa dédé àsìkò tá a wà yìí, òun náà ní ọ̀rọ̀ nípa irun. Kí la fẹ́ sọ nínú irun? Ewu danger tí ń bẹ níbi kéèyàn fi irun lẹ̀ àbí kí á fi irun fi ráre. Torí pé kíní kan tàn wá jẹ, orúkọ a máa tan mùsùlùmí jẹ lópin pàtí bá ti ń jókòó mùsùlùmí, inú rẹ̀ a sì máa dùn pé mùsùlùmí lòun, inú rẹ̀ a máa dùn. Àbí mùsùlùmí ńgbà tí bá ti ń jí tó ti kásùbà, ńgbà tó kásùbà tán bù, torí pé àárọ̀ ni, yóò máa lérò pé òun fẹ́ jáde, yóò lérò pé àfi kóun ṣe kíni o, kóun ṣàdíkiri láàárọ̀, àbí kóun ṣe kíni, àbí kóun ṣàdúrà aṣọ kóun tó máa lọ. Èyí wọn a máa mú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kírun jàmá, kírun àṣùbà ní jàmá. Ńgbà bá ti wá kírun àṣùbà ní jàmá tán bù ṣe tó ti wá jáde, bá gbogbo èyí tí a mọ̀ sí zuhur, tá a mọ̀ sí irun àyílà tó ń bá tó, kàkà tí ó fi dúró kí è ní kí lásìkò rẹ̀ yóò fi ńlẹ̀. Bá tó wá di irun àlásàrì náà bákan náà, è ní kí ó tún fi ńlẹ̀ lálásàrì bákan náà. Àfáàbá tún wá di irun magribi, yóò tún fi ńlẹ̀ bákan náà. Ńgbà bá wá di irun ìṣáì tó bá padà wá délé, ìgbani ni ó wá ṣe kí ni o, ni ó wá sálọ̀ láyé máa wá kí ogbó ẹ̀ lákìpọ̀ nísìn. Ìfìrun firáre lèyí ń ní jẹ́, tá a sì mọ̀ pé a lè fóúnjẹ wa firáre bẹ́ẹ̀, a lè fi wá rísìkí wa, a lè firáre bẹ́ẹ̀, a lè fọmọ tá a bí firáre bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì ni ìyàwó tá à ń fẹ́ a lè firáre bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà ni ẹbí wa a lè fi wọn ráre bẹ́ẹ̀. Lóríṣiríṣi àwọn nǹkan tá a kà kún a lè fi wọn ráre bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìrun ni nígbà tí ṣe pé ẹ̀dá ò rí Ọlọ́run wájú rẹ̀, ó sì mọ̀ pé Ọlọ́run ò gbégi dání kó dó tì òun lẹ́yìn, òun rọ Ọlọ́run lápá ọ̀tún tòun pẹ̀lú igi, bẹ́ẹ̀ sì ni òun lápá òsì pẹ̀lú igi, yàtí pé àmọ́ ṣe náà ni gbàtọ́ Ọlọ́run bá ti wá yọ̀ǹda là, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀. Ẹ̀rí ká má jẹ́ kí àwọn kinní yìí ká má jẹ́ ó tàn wá jẹ pé àti ẹ̀ ń pò kílẹ̀ kọ̀ọ̀kan, bá àti ẹ̀ máa kí gbogbo ẹ̀ à ń pò kílẹ̀ kọ̀ọ̀kan, àti ẹ̀ ń pò papọ̀ lásàálẹ̀ tá a sì wá ń kí papọ̀, àti ẹ̀ ń pò parun ẹ̀mí máa sá máa ń kí sá láà. Èyí kọ́ ni ọ̀rọ̀ ọ̀run. Aburú ń bẹ́ńbẹ́, àdánwò ń bẹ́ńbẹ́, ìnira àti àdánwò tí ń bẹ́ńbẹ́, òun náà la fẹ́ pera wa sí àkíyèsí rẹ̀. Irun léwu tó pọ̀, ó léwu gidi, àti àwọn ìyà tí ń bẹ fún gbogbo ẹni tí bá ń kírun ní kíkúkí bẹ́ẹ̀, ẹni tí ń fẹsẹ̀ wọ́lẹ̀ nígbà tó bá gbọ́ pé wọ́n pèrun tí ó sáré lọ dí irun, ẹni tí ń fẹsẹ̀ wọ́lẹ̀, ewu ń bẹ lórí rẹ̀, ewu wà lórí ẹ̀. Bí wọ́n bá pèrun lẹ́ẹ̀kan náà, bá ti máa ń kánjú lọ dí nǹkan ní wa, nǹkan owó wa, nǹkan ọrọ̀ ajé wa, nǹkan tá a jẹ gbogbo ẹ̀ yányán ni, bẹ́ẹ̀ náà ló yẹ ká kánjú lọ dí irun láàfi jèrè lára àrùn tá a fẹ́ lọ kí. Á jẹ́ kínú wa dùn nígbà tá a bá gbọ́ pé wọ́n pèrun, á jẹ́ kínú wa dùn. Á jẹ́ ni tí ó máa ṣọ́ irun lóòrèkóòrè pé ṣé irun àyílà ṣé kò tí ì tó ní ká kí i.
Ṣé asiri ò tí ì tó ní ká kí? Ṣé magiribi ò tí ì wọlé dé ní? Ẹwà agbóńbẹ ó ti yẹ ká kí. Náà bó ti yẹ ká bá mùsùlùmí náà nù ni. Àwọn mùsùlùmí mi ń gbà bá pèrún tán lẹ́ẹ̀kan náà báyìí, yọkàn kúra ẹ̀ sínú ìbànújẹ́ ni. Lọ́pọ̀lọpọ̀ àwọn míì tá a máa ń jọ gbé, àjọ jòkólẹ̀, a máa jọ sọ̀rọ̀, a máa jọ najú. Ńgbà bá tásìkò oorun tí a bá lè pèrún báyìí lẹ́ẹ̀kan náà, àfà ẹlòmí ò ní àlejò ń dèmí lé, ó lọ náà nù ni. La ilaha illallah. Wa huwa Muslim, wa Muslim haqiqa. Bóyá ó súnmọ́ pé yóò lọ kí ń lé, Allahu alam, àbí kò tiẹ̀ má wà lọ kí yányán, Allahu alam, yóò sì pera ẹ̀ ní mùsùlùmí. Àbọ̀ orí nǹkan ewu ń bẹ́ńlẹ̀, àdánwò ńlá ni. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àtúbọ̀tán tí ó dá fún yàn láyé ń bí àti lọ́la kìyàmà. Ẹ wá rí, àfi ká wá ìṣọ́, ká ṣọ́ra wa náà la fi mú ọ̀rọ̀ yìí wá fúnra wa. Ká ṣọ́ra wa níbi àwọn àwà tí ó dá yìí, táwọn yìí tí ó dá, ìfìrúnfiráre, ìfìrúnfiṣe yẹ̀yẹ́, ìmọ̀ fẹsẹ̀ wọ́lẹ̀ nígbà tí bá pèrún ni, àìmọ́ kàrúnkún ni, èyí ni. Ẹ dákun, ẹja jìnnà sí jama. Ọlọ́run yóò kọ́ ẹnì kọ̀ọ̀kan àmọ́ sí i. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ni pé wọ́n ní inna Allaha ta'ala iftarada alayna hadhihi salawat al-khams wa amara an tuaddiya fi awqatin muhaddada. Ọlọ́run ọba bá tọ́lá rẹ̀ ga jùlọ, ó pa wá láṣẹ, ó ṣe lọ́rọ̀ yàn fún wa ìrun kíkí nì, ó ní ọ̀rọ̀ yàn nínú jẹ́ fún wa, ló sì fi sí àsìkò kọ̀ọ̀kan, irun kọ̀ọ̀kan pẹ̀lú àsìkò rẹ̀ ni. Ìfi irun kọ̀ọ̀kan sí àsìkò rẹ̀ yìí, ó yẹ kó ti jẹ́ nǹkan tó pàtàkì lójú wa. Lápèjúwe, káwo láwa tí à ń ṣiṣẹ́ iṣẹ́ ìjọba, wọ́n wá lágo 8 ló wọlé, àfàwádé lágo 8 kọjá ìṣẹ́jú 5. Wọn náà wo worú àdánwò tó ti kó sí láti bẹ̀, worú àdánwò tó kó sí láti bẹ̀. Ọ̀dà àwọn ò jáde lágo 12, ọmọ àwọn aago 12 bá lù pẹ́pẹ́pẹ́ lẹ́ẹ̀kan náà, ó rí i pé wọ́n mọ̀ láago nípa aago 12 jáde. Aago 12 ni kò ní lé. Tó bá wá dín tẹ́ni tí ó fẹ́ jáde lágo 12 bá jáde lágo 12 kù ìṣẹ́jú 2, ó tún dáràn níbi iṣẹ́ ìjọba. Ìjọba ayé tá a rí nìyẹn o, tẹ́ pé bó bá mú ni pẹ̀lú ìyá rẹ̀, kọ́lọ́n kó dákun, Ọlọ́run má jẹ́ ó fọwọ́ yà bá wá láyéláyé. Ìyà tí ó padà lópin tí ó tán ni. Ẹ wá máa wo ìyà tọlọ́run, bí ìyà tọlọ́run bá débẹ̀ dá kan, la ilaha illallah. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run má ṣàṣọ ẹnì kọ̀ọ̀kan wa. Látàrí bẹ́ẹ̀, èyí ni pé Ọlọ́run fi àsìkò sírun kọ̀ọ̀kan pé irun báyìí, aago báyìí láàkì, aago náà ò sì gbọdọ̀ kọjá. Kọ́dà bágo náà ò bá lù bẹ́yàn bá kí, olúwa rẹ̀ ò nírun. Wọ́n mọ kọ́ọ̀lẹ̀ fún póyan náfìlà ni, wọn ò ní kọ́ọ̀lẹ̀ pé ó kírun àsùbá, wọn ò ní kọ́ọ̀lẹ̀ pé ó kírun àyílà, wọn ò ní kọ́ọ̀lẹ̀ pé ó kí àsìrì. Wọ́n mọ kọ́ọ̀lẹ̀ pé ó kí oyan náfìlà ni. Aago òrùn gbọ́dọ̀ lù kéèyàn tó kí, èèyàn ò sì gbọ́dọ̀ jẹ́ káago òrùn kọjá kéèyàn tó kí, nítorí ewu tí ń bẹ ń bẹ. Inú tíjọba kàkún jù lára ohun tí mo sọ lẹ́ẹ̀kan, òun náà ní pé ìjọba ò faramọ́ ohun tẹ́ mọ̀ sí rìtá. Ìjọba kọ̀ yányán, ìjọba ayé kọ̀ gbogbo iṣẹ́ tó wù kọ́ ọmọ bá wọn ṣe láyé. Kọ́dà àwọn ọ̀gá pàápàá báwọn náà bá kó sínú rìtá, àfa àtẹni tó jọ̀gá fún wọn bá padà wá mọ̀, ó lè ṣokùnfà ìsọ̀kalẹ̀ rẹ̀ kó ń bi iṣẹ́ rẹ̀ tí ò ní ṣiṣẹ́ yẹn mọ́ láyéláyé, ó lè ṣokùnfà rẹ̀. Báwo láwa sọ ohun tọ́lọ́hun gbé wá, tọ́lọ́hun bèèrè lọ́dọ̀ wa, báwo la fẹ́ ṣe gbà? Ẹ̀rí irun márùn-ún lójúmọ́, wákàtí 5 ni. Ọlọ́mọsá máa fún ẹnì kọ̀ọ̀kan wa kí. Ọlọ́ni a'udhu billahi minash shaitani rajim. Fa idha isma'antum faqimu ssalata inna ssalata kanat 'alal mu'minina kitaban mawquta. Ọlọ́run ní báàgbò òrùn bá ti lù, tá a fẹ́ kírun, tára balẹ̀, tọkàn balẹ̀, oníkàṣe kí ni o, ká múrun wá lásìkò rẹ̀, nítorí pé irun kọ̀ọ̀kan náà ló ní agogo tá a gbọ́dọ̀ kí. Ó tún sọ nínú súrà míì, hafidhu ala salawati, hafidhu ala salawati wasalatil wusta wa qumu lillahi qanitin. Ọlọ́run bàbá tọ́lá rẹ̀ ga jùlọ, ó ní ẹ̀yin mùsùlùmí, ó ní hafizu, ẹ máa ṣọ́ ìrun gbogbo ìgbà ní kẹ́ ẹ máa ṣọ́run, ẹ máa múrun wá, ẹ máa kírun náà ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa wọ́n pé jago náà ti fẹ́ lù, jago náà ti fẹ́ lù. Hafizu, tí àsìkò iṣẹ́ kan bá fẹ́ kọlu àsìkò oorun fún yín, àsìkò iṣẹ́ ẹni ẹgbẹ́ kò ná, ẹgbẹ́ iṣẹ́ ẹ kò ná, ẹ wá gbé ìrun síwájú.
Tẹ́ bá wá kírun tán bùṣe, ẹ wá lọ di iṣẹ́ nì. Ìtàn ẹ má dáná iṣẹ́ kan sílẹ̀ nígbà tá a bá ti rí i pé agogo òòrùn fẹ́ lù, ká wá káṣọ sínú omi pa à ń faṣọ, àbá wa gbé oúnjẹ kaná pa ń se oúnjẹ, àbá wa gbé nǹkan kalẹ̀ tá a wá ń ṣe níṣẹ́ míì tá a sì mọ̀ pé àsìkò tó kù yìí aago òòrùn fẹ́ wọlé, bá aago òòrùn bá dé, iṣẹ́ tí mo ń ṣe yìí yóò dí mi lọ́wọ́ níbi àti lọ kírun, ń fẹ́ parí iṣẹ́ náà tán kí n tó lọ kírun. Ká má jẹ́ èèyàn bẹ́ẹ̀, ká fi iṣẹ́ ńlẹ̀ náà, ká rí i pé aago òòrùn wọlé, akírun bùṣe, ká wá lọ di iṣẹ́ nì. Bàbá wa lọ ṣiṣẹ́ náà ní tá a bá wá ń ṣe ń lọ, wọ́n bá wá pèrún, aago òòrùn bá lù, èyí tó tọ́ fún wa tó yẹ wá ni pé ká lọ kírun ká tó padà sẹ́nu ẹ̀. Ó náà ní fi ń dáa jùlọ. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣà kọ́ni kọ̀ọ̀kan wa mọ̀ sí i. Torí bẹ́ẹ̀, Ọlọ́run bàbá tọ́lá rẹ̀ ga jùlọ, ó yin gbogbo àwọn tí ń kírun, ó yin wọn, ó sì pàtàkì wọn, bàbàrà wọn, ó bàbàrà wọn. Nítorí pé kíni? Torí pé wọ́n ń kírun lásìkò rẹ̀. Walladhina hum ala salatihim yuhafizun. Ẹ̀rí àwọn tí ń kírun lásìkò ní àwọn ìròyìn tí wọ́n bá lára àwọn ẹni tó fẹ́ jọ aljanna, tó fẹ́ wọ aljanna, ìròyìn yẹn ń bẹ lára wọn. Wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń ṣọ́ ìrun, ẹni tí ń ṣàkíyèsí ìrun. Ǹjẹ́ aago oorun ti fẹ́ lù nísìn? Kí n tó lọ bí báyìí tí ń fi bọ̀ aago, kí n tó lọ àyè báyìí tí ń fi dé, ìrun náà àsìkò náà ti wọlé o, kí kúkú kírun mi kí n tó máa lọ. Jásí pé èèyàn ń ṣọ́run náà nù ni, èèyàn ń kírun ni. Torí bẹ́ẹ̀, ó yẹ ká ṣe ká ṣọ́ àsìkò oorun, ká sọ ní pàápàá ṣíṣọ́ gan, a gbọ́dọ̀ fi ṣeré. Lára àwọn àmì tó fi yẹ ká ṣọ́ irun ni pé ẹ rí pé Islam shara al-adhan, ẹ̀sìn Islam fi òfin kankanlẹ̀ tá a mọ̀ sí pé ká pèrún al-adhan, wa wal i'lam bidukhuli waqti salat. Òun náà ní ìkéde, ìpariwo, ìpolongo, ìkéde pé a àsìkò òrùn ti wọlé o. Kọ́mọ́ bá sọ pé òun gbàgbé àbọ̀hun ò tiẹ̀ rántí la, àsìkò òrùn ti wọlé o. Wàjá al-amru lil mu'adhdhinin bi raf'i aswatihim. Ọ̀rọ̀ yẹn ní kí gbogbo àwọn tí wọ́n fẹ́ pèrún kí wọ́n gbóhùn sókè dáadáa bin nida nígbà tó fẹ́ pèrún. Wọ́n yakula ala manarati aliya, kódà wọ́n fi kún pé kó ṣe kí ni o, kó gun òkè, kó gun ibi tó ga lọ sókè. Wọ́n ní àwọn asọ́rọ̀tẹ̀ rí ni kó gun òkè lọ, nítorí kóhun náà lè já garaga. Hirisan ala Ismail akharin, nítorí kí àwọn ẹlòmíì tó kù kí wọ́n lè gbọ́mọ̀ yìí pé àsìkò òòrùn ti tó. Ọlọ́run wa rọ ayé lẹ́ni, àwọn mukabbir saut ń bẹ ńlẹ̀, àwọn microphone wà ńlẹ̀ tí wọ́n fi máa ń gbé ohùn, tí wọ́n fi máa ń gbóhùn sókè dáadáa. Wọ́n fi máìkì fi pèrún, ẹlòmíì ó tún kù tí wọ́n máa sùn, yàtànáàmà yóò máa ṣe bí ẹni tí ń sùn lórí bẹ́ẹ̀dì rẹ̀, yóò sì lóhùn gbádùn, wọ́n sì ń pèrún. Wọ́n bá jẹ́ mùsùlùmí òdodo, mùsùlùmí gidi, irun tó ń sùn yẹn pàápàá ó yẹ kó máa sùn pẹ̀lú iyèméjì ni, pẹ̀lú péjípéjì ni. Nígbà tó bá jẹ́ ògidì mùsùlùmí pé a àsìkò tí mo wà yìí aago òun fẹ́ lù, tó fi lọ kírun. Torí bẹ́ẹ̀ jàmá, ó di ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Wa ja'ala Allahu ta'ala li kulli salatin waqtayni. Ẹ wá wọ Ọlọ́run, Ọlọ́run wá fún irun kọ̀ọ̀kan lásìkò méjì méjì. Tabda fi waqtin wa tantahi fi waqtin. Ìrun máa bẹ̀rẹ̀ lágo kan, yóò máa parí ságo kan. Ẹ̀rí nísìn, irun nísìn nígbà tí wọ́n bá pè irun lẹ́ẹ̀kan náà, mumkin tusalli, ó lè kírun lẹ́ẹ̀kan nígbà tí wọ́n bá pè é lẹ́ẹ̀kan náà. Ó wá rí ìdíwọ́ kan tó lágbára jù, kọ́lọ́kó dákun, ìdíwọ́ tá a fi ní kírun, Ọlọ́run má gbé bá wa láyéláyé. Ó wá rí ìdíwọ́ tó wá pàtàkì tó tóbi kan jù ń bẹ̀, àfà làbúdà ń torọ́ ọ̀yà, ó gbọ́dọ̀ máa ṣọ́ àsìkò òrun tá a wí yìí ní pàápàá ṣíṣọ́ tí ò gbọ́dọ̀ kọjá lọ, tí irun mi ò gbọ́dọ̀ wọlé ba lọ́rùn rẹ̀. Lápèjúwe nísìn, akírun àsùbá, àyílà tí ń bẹ wájú wa, àwa àsìkò àyílà wa tó, àwa ìwọ wa ráyè kírun àyílà ní lásìkò rẹ̀, ó wá fi àyílà sọ́rùn títí wá di pé asìrì wá dé, wọ́n ti wá ń pèrún asìrì, ó dáràn, ó dáràn lẹ́ẹ̀kan náà, torí pé àsìkò òórùn míì ti wọlé, tọ́lọ́run sì ní gbogbo òórùn kọ̀ọ̀kan pẹ̀lú àsìkò rẹ̀ ni. Èyí wọn wá nípò ní kí dandan lọ́ọ́ fi kí, àmọ́ ó ti dáràn níbẹ̀ ni. Ọ̀rí dandan lọ́ọ́ fi kí, ìwọ náà wo ohun tó ń fẹ́ kí ń bẹ̀, ládàá ló fẹ́ gbà ń bẹ̀. A sì ń kírun yìí torí pé Ọlọ́run ṣe lọ́rọ̀ yẹn fún wa, a sì ń kí nítorí àtìlè rójú rí Ọlọ́run, torí pé ẹni bá ṣètò Ọlọ́run dáadáa lọ́lọ́run ó fojú rẹ̀ fi hàn, kọ́lọ́mọ́sà fojú rẹ̀ fi hàn kọ̀ọ̀kan wa. Nítorí bẹ́ẹ̀, ìrun kíkí yìí ó ṣe pàtàkì, ó di ọ̀rọ̀ yẹn fún wa ní àsìkò rẹ̀.
Wọ́n ní wa in kana awwal waqti awla wa afdal, ká kírun nígbà tí wọ́n bá pèrún lẹ́ẹ̀kan náà, òun ní fi ń lọ́lá jù. Aago tí wọ́n ń pèrún ní irun àsùbá, wọ́n bá lè pè é bẹ̀ ìṣẹ́jú 15 lẹ́yìn ìgbà tí wọ́n pè é, àbí 20 ìṣẹ́jú lẹ́yìn ìgbà tí wọ́n pè é, òun náà ní àsìkò tí fi ń lọ́lá jù, òun ní fi ń lọ́lá jù. Tọ́ ó wá ṣẹlẹ̀ pé wọ́n wá kí lásìkò ní títí, ó wá rí pé tọ́ àsìkò fẹ́ tán, oòrùn fẹ́ yọ, àbọ̀rò tí ọlọ́pàá kí èyí náà lábàs ó wọlé, àmọ́ ò lè gbalada kan náà pẹ̀lẹ́ tó kí ní ìpìlẹ̀ àkọ́kọ́ rẹ̀ níbi àsìkò àkọ́kọ́ ni. Bákan náà ẹni tó wá kí ní ibi ọwọ́ parí ni, ká sọ pé asìrì fẹ́ wọlé ló wá kí nísìn, wọ́n gbà lọ́wọ́ rẹ̀, ìwọ̀n rẹ̀ wọlé, àmọ́ ládàá rẹ̀ èè ní tó ládàá ẹni tó kí ní àsìkò rẹ̀ gangan ní àsìkò gbà tó wọlé lẹ́ẹ̀kan náà. Ọlọ́run kó fún wa ní ọ̀nà tá a máa fi kírun lásìkò. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí wọ́n bí pé ayyul amal afdal, wọ́n ní iṣẹ́ wo ní fi ń ní ọlá jù, iṣẹ́ wo ní fi ń dáa jù, iṣẹ́ wo ní fi ń ní ẹ̀san jù, lẹ́san tó dáa, iṣẹ́ wo ní fi ń ní èrè jù, ibo lẹ́yìn ó ti kó Ọlọ́run nífà lọ́pọ̀lọpọ̀. Qala as-salatu ala waqtiha, ó ní ìrun kíkí lásìkò rẹ̀ ló ṣe pàtàkì o, kẹ́ ẹ máa kírun ní àsìkò rẹ̀, ibẹ̀ láti kó ọ̀pọ̀lọpọ̀ ládàá. A wá rí pé Al-Qur'ani sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ níbi àwọn kíní yìí. Waja'at an-nusus min al-Qur'ani wa sunna fi bayani khuturati at-tahawun fi as-salati. Al-Qur'ani wá sí àlàyé fún wa níbi aburú àti danger àti wàhálà àti ìdààmú tí ń bẹ níbi pé kẹ́yàn ṣe kíní o, kẹ́yàn máa fìrun fi ráre, kẹ́yàn máa kírun ní àsìkò rẹ̀. Alákọ̀ọ́kọ́ bẹ̀ ni pé ana tarku salat min azam zunub, kẹ́yàn fìrun sílẹ̀ ní ẹ̀ṣẹ̀ kan tí fi ń tóbi jù nínú àwọn ẹ̀ṣẹ̀, wa akbarul kabair, ẹ̀ṣẹ̀ ńlá ni tó tóbi jù àwọn ẹ̀ṣẹ̀ ńlá lọ. Bal yunafi Islam al-abdi wa ubudiyatihi lillahi ta'ala. Ìfihàn lẹ́ni àìmọ́kírun ni ìmọ̀ ń yọ èèyàn kó nu ẹ̀sìn ni, ẹ̀rí ìmọ̀ ń yọ èèyàn kó nu ẹ̀sìn, torí pé pàápàá ẹ̀sìn Islam lẹ́yìn kẹ́yàn jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run, ohun tó tẹ̀lé ẹlẹ́ẹ̀kan náà ni pé kẹ́yàn máa mú ìrun wá ní àsìkò rẹ̀. Fasalat hiya shi'arul muslimin wa alamatu min alamati dari salam dari Islam. Ẹ wá rí ìrun táwí, àmì kan ní ló jẹ́ fáwa mùsùlùmí tá a fi máa ń dára wa mà, àmì ló jẹ́. Ẹ̀rí Al-Qur'an fa in tabu wa aqamu salata wa atu zakata fa ikhwanukum fi ddin. Bẹ́ẹ̀ bá ti lè túnbá àwọn kèfèrí nìní, tí wọ́n bá ti túnbá, tí wọ́n jáwọ́ níbi ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n fìsìkú sí ńlẹ̀, tí wọ́n gbọ́lọ́n gbọ́lẹ̀ ọ̀kan ṣoṣo, ẹ̀rí, tí wọ́n sì múrun wá lásìkò rẹ̀, tí wọ́n sì ń yọ zaka, bá ti wá ń ṣe nǹkan bẹ́ẹ̀, àwọn náà di ọmọ ìyá wa nú ẹ̀sìn nìní, àjọ di mùsùlùmí kan náà ni, àjọ di ọmọ ìyá kan náà ni. Torí pé innamal muslimuna ikhwa, pé àwọn mùsùlùmí láyé ọmọ ìyá kan náà ni wá. Sẹ́ni ohun tó pawápọ̀ náà ni o, òun ni ìmọ̀ Ọlọ́run lọ́kan, ìmọ̀ jẹ́ àkọ́kọ́ mbẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìmọ̀ amúrun wá lásìkò rẹ̀, ìmọ̀ yọ zaka ni. Bí kèfèrí bá ti wá ń ṣe, tó bá ti gbà fún mẹ́ta tá a sọ yìí, asbaha musliman wa asbaha akhan lana, ó ti di mùsùlùmí, ó sì ti di ọmọ ìyá wa lẹ́ẹ̀kan náà, àti dára kan náà. Àmọ́ kí ni tí yà wá sọ́tọ̀? Àìmọ́mọ́ Ọlọ́run lọ́kan ni. Torí pé kò sí ohun tẹ́yàn lè sìn lẹ́yìn Ọlọ́run àṣọ. Gbogbo ohun tó kù tẹ́ bá ń sìn láyé, òfo ni gbogbo ẹ̀, ẹgbẹ́ kan ní gbogbo ẹ̀ jẹ́. Alkufru millatun wahida. Àwọn tí ń sin èèyàn, ẹni tí ń sọ̀kúta, ẹni tí ń somi, ẹni tí ń sin ọ̀pẹ, gbogbo ohun tó wù ká máa sìn láyé yàtọ̀ sí Ọlọ́run ọba àṣọ, Ọlọ́run náà nìkan náà ló tọ́ kẹ́yàn sìn. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run máa ṣàṣe àlékún hidaya ẹnì kọ̀ọ̀kan wa. Gbẹ́ni tó ti mọ̀nà, Ọlọ́run má jẹ́ ó ṣìnà láyéláyé. Gbẹ́ni tí ò tí wàá mọ̀nà, Ọlọ́run ọlọ́ba tí máa ń fi ẹ̀dá fi mọ̀nà, Ọlọ́run dákun má ṣà fi ẹnì kọ̀ọ̀kan wa mọ̀nà. Wa aqimu salata wala takunu minal mushrikin. Ọlọ́run ní ẹ máa kírun, aqimu salata. Ọlọ́run ní ká máa kírun, wala takunu minal mushrikin. Ọlọ́run ní a gbọ́dọ̀ sínú àwọn tí ń fi nǹkan mí kún Ọlọ́run. Al-mushrik, Ẹni tí fi nǹkan mi fi kún Ọlọ́run ọba tí ń sìn, yóò máa sin Ọlọ́run tán, yóò pe àní mùsùlùmí, yóò tún bá wá ní nǹkan mi yóò máa fi kún Ọlọ́run ọba rẹ̀ ní kọ̀rọ̀. Ọlọ́run ní a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o. Wàlídà látara bẹ́ẹ̀, a rí i pé kò sí ohun tó tọ́ sí mùsùlùmí láyé ju kó máa kírun ní àsìkò rẹ̀, òun náà ní fi ń dáa jùlọ. Lára àwọn àmì míì tó fi lẹ́tọ̀ọ́ wípé tó fi tí a gbọ́dọ̀ jìnnà sí ìmọ̀ fìrunfiráre tá a máa fi múrun wá ní òrèkóòrè, wọn náà ni pé wàyí alamatun wa haddin fasilin bayna al-islam wal kufur. Àmì tá a fi ń mọ kèfèrí àti mùsùlùmí, òun náà ní irun kíkí. Níjọ́ tí mùsùlùmí bá ti gbẹ́nu jùlẹ̀ tí ó kírun mọ́, asbaha káfíran, ó di kèfèrí náà nù ni. Níjọ́ tá a bá ti rí kèfèrí i'tanaqa al-islam wa qala ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lah, thumma ba'da dhalika akhadha yusalli, lẹ́yìn wá gbà náà ó bẹ̀rẹ̀ sí máa kírun gbà ní, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó di mùsùlùmí náà nù ni, ó sì di ọmọ ìyá wa ni ẹ. Torí bẹ́ẹ̀ ni pé irun náà ní ìyàtọ̀ láàrin àwa àti kèfèrí. Inna bayna rajuli wa bayna shiriki wal kufri tarka salat. Ìyàtọ̀ tí mẹ́lá tá a fi mọ́ra wa ni pé ló gbà tẹ́ bá ti fìrún lẹ̀, tó jẹ́ mùsùlùmí tẹ́tẹ́ tó kírun mọ́, tó wá gbẹ́nu jù ńlẹ̀, ó tún jẹ́ mùsùlùmí mọ́ o, gbà pé òun ti kó ní Islam. Torí bẹ́ẹ̀ ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa jàmá, ká gbìyànjú gbogbo àtàǹfìrún fi ráre ẹ̀já jìnnà sí i. Èèwọ̀ ni tí ọ̀dá ni wọ́n sọ pé àyín wa kíní sìn, a kò rí bẹ́ẹ̀ o. Ìrun náà ní pàtàkì, ẹjẹ́ àtẹramọ́, òun náà la fi lè rálì jẹ́nà wọ̀, òun náà ọrọ̀ ajé wa fi lè wà dáadáa níhìn ayé, sàárè ó fi ṣe é gbé náà kìyàmọ́ wa ni ó fi yẹ wa. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọsáàrọ̀ ìrun kíkí fẹ́ ní kọ̀ọ̀kan wa, ọlá ìpé méjì Ọlọ́run, ọlá hawla wala quwwata illa billahi al-aliyyil azim, wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خير خلق الله سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́bí tí a bá rọ̀ dé níbi ìmá kírun lásìkò, ìpàtàkì irun, ìbàbàrà irun, ìpèrún ní nǹkan àìbẹ́mọ̀ fìrun fi ráre, ewu tí ń bẹ ńbẹ̀ náà là ń mú wa fúnra lóòrèkóòrè lẹ́yọkọ̀ọ̀kan lẹ́yọkọ̀ọ̀kan báyìí. Inú àwọn ewu tí ń bẹ ńbẹ̀ ni pé lókùngbà tí ẹ̀ bá ti fìrun lẹ̀, tí ẹ̀ bá ti fìrun fi ráre, Olúwa rẹ̀ di mùnáfíkì nìyẹn. Torí pé inú àwọn òròyìn tí wọ́n fi ròyìn mùnáfíkì ni pé yóò máa kírun bó ti wù ni, yóò máa fìrun fi ráre. Nígbà bá pè pèrún báyìí, yóò tóbi lójú ẹ̀ bí nǹkan mi, yóò ní ah, ìrun ni wọ́n á pè nísìn, tóun sì ní ohun tóun fẹ́ sí. Irọ́ nísìn pa, kò sí ohun tó fẹ́ ṣe ju pé kírun náà lọ. Torí bẹ́ẹ̀ ni pé tọ́ ọ bá ti mọ̀ pé ó fẹ́ jẹ́ mùnáfíkì, ó yá máa kírun ní àsìkò rẹ̀. Ńgbà Ọlọ́run fẹ́ ròyìn àwọn mùnáfíkì, Ọlọ́run sọ pé wa idha qamu ila salati qamu kusala. Àwọn mùnáfíkì nígbà tí bá ṣe tán láti lọ kírun, wọ́n máa dìde lẹ́ni tí ń kó rẹ̀wẹ̀sùn ni, lẹ́ni tó rẹ̀, lẹ́ni tí ẹrù bí pé wọ́n di òkúta mẹ́sẹ̀ wọn ni níbi ìrìn tí wọ́n máa rìn, bí wọ́n ti máa fì ní pé ah, ìrun kan tuntun dé nísìn. Òròjú ni wọ́n jẹ́ níbi ìrun kíkí. Àwọn àmì tí wọ́n fi ń mọ̀ wọ́n náà nù ni. Nítorí pé ìrun ẹni tí ìrun fi ń tóbi jùlọ lójú ẹ̀, tí ìrun fi ń ní lára jù láyé, àwọn mùnáfìkì náà ni ìrun máa ń ní lára. Tí ìrun bá ti wá ní ọ lára, àsìkò òrun tó ò lọ kírun ń ní ọ lára, yá tètè mọ̀ pé mùnáfìkì lòun, kó o jáwọ́ ń bẹ̀, kó o tún bá, nítorí kó o lè rójú rí Ọlọ́run níhìn ayé àti ní ọ̀la kìyàmà. Bákan náà, lára àwọn nǹkan tí a fi dá wọn mọ̀ ni pé anna tarka salati wa ta'khiraha min asbabil wuqu'i fi asr Shaitan. Bẹ́ẹ̀ bá ti wá ń fìrun lẹ̀ tẹ́ ò kírun mọ́, Àbó ń firun fi ráre, ọ di ẹrú, ọmọ bẹnu ẹrú tí ṣètọ́nù ó rí kó o ní jẹ́ abudu mọ́ fọlọ́hun mọ́, ọ wá di ẹrú Ọlọ́hun, ọ di ẹrú ṣètọ́nù. Irú wọn bẹ́ẹ̀ ni ṣètọ́nù máa kó nífà, nítorí pé lópin ìgbà tó bá ti fìrúnlẹ̀ tó kírun mọ́, lẹ́ẹ̀kan náà báyìí wàhálà dé náà nù ni. Gbogbo ohun tí ń jẹ́ iṣẹ́ ìṣù yányán látòkè délẹ̀ yóò rọ́nà gbà wọlé sí ọ lára. Fàánà Abi Darda radiyallahu anhu qala sami'tu rasulallahi sallallahu alayhi wa sallam yaqul ma min thalathatin fi qaryatin wala badwin la tuqam fihim salat illa qad istahwaza alayhim ash-shaytan fa'alayka bil jama'a fa innama yakulu dhib al-qasiya. Ẹ̀rí anábì kí àjọlá kúmọ́ lọ́ba, ó ní kò sí abúlé kò kan tẹ́ẹ̀rí, abilé kan tẹ́ẹ̀rí, àbí gbangba òde kan tẹ́ẹ̀rí, àbí inú fámìlì kan tẹ́ẹ̀rí tí wọ́n pẹ mẹ́ta láyé nì tágbó òun olù tí wọn ò ní kírun, wọn ò ní kírun mọ́ fìrìfìráre, àyàfi kí ṣètọ́nù kó wọn lẹ́rú lọ́lẹ̀ kan náà. Ṣètọ́nù bẹ̀rẹ̀ sí dà wọ́n rú lẹ́ẹ̀kan náà, àárín wọn ò ní rójú, àárín wọn ò ní ráyè. Èyí wọn ní kó bá pọ̀lọpọ̀ ẹlòmí agboolé mi, agboolé tí wọn bá ti kírun, ìfẹ́ ò ní sí ń bẹ̀, ìdùnnú ò ní ya bẹ̀, oríire yìí ya bẹ̀. Lópin ìgbà tí wọ́n bá ti jẹ́ mùsùlùmí lágboolé tí wọ́n kírun bẹ̀, tí wọ́n fi ráre, Ọlọ́run ó sì máa foore tí wọ́n náà ráre, wọn ò ní tètè rí kẹ́ wọn gbà lọ́dọ̀ Ọlọ́run nígbà tí wọ́n bá ń firun fi ráre. Ìdán ilé tá a bá wà, àfà èèyàn gbọ́dọ̀ máa kírun nítorí kóore Ọlọ́run kó lè máa wáyàn rí. Ẹ tún retí wípé nínú hadithi ọ̀rọ̀ kan tó wáyé nípa wípé Shaitan a máa di kókó mẹ́ta fún yàn nígbà tí yàn bá sùn. Àwọn kókó mẹ́ta yìí, ibo ni ó ti tú? Ìrun ni ó tú nígbà tí yàn bá ti ń palẹ̀ mọ́ fún un, ó ní etí ó tú ń bẹ̀. Tí yàn bá wá kírun tán bù ṣe, ìkẹta náà yóò wá tú yányán, ara Olúwa rẹ̀ yóò wá balẹ̀. Torí bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ bá ti ń kírun dáadáa láyé, ṣèitọ́nù ò ní rí àyè lára rẹ̀. Àmẹ́ni tí ò kírun, ẹ rí i pé ṣèitọ́nù yóò tọ̀ sí létí, yóò bà gbogbo wọn ara rẹ̀ jẹ́, ọkàn rẹ̀ yóò di, kò ní gbọ́ràn rẹ̀ kankan mọ́. Bákan náà, anna tarka salati wa ta'khiraha min asbabil gharqi fi shahawat. Bẹ́ẹ̀ bá fìrun lẹ̀ tí ò kírun, èèyàn máa ń tẹ̀rì sínú ojú kòkòrò ni. Bẹ́ẹ̀ bá ti fìrun lẹ̀ tí ò kírun, ń tà ń pè ní shahawat, gbogbo ẹ̀ yányán inú ẹ̀ lèyàn kó sí. Ẹ̀rí bíi pé ojú kòkòrò náà wà pọ̀ níbi ìbàjẹ́, iná híyà obìnrin ni, ní lórí owó ni, lórí ipò kan ni, èèyàn wà ní ojú kòkòrò tó pọ̀ lórí ẹ̀ lókùngbà tí ẹ̀ bá ti fìrun lẹ̀ téèyàn ò kírun mọ́, ẹ̀ bá ti ń fìrun fìrà rí. Ọlọ́run fi ní fa khalafa min ba'dihim khalfan aw khalfun ada'u salat wattaba'u shahwat fasawfa yalqawna ghayya. Ọlọ́run ní àwọn eléyìí khalafa, wọ́n yapa àdéhùn, wọ́n yapa ọ̀rọ̀ tí àwọn baba ńlá wọn sọ fún wa. Bàbá tó ṣẹ̀yìn lẹ̀ kírun kírun ni, ìrun wọn kí wọ́n fi bí yín, ìrun wọn kí wọ́n fi kọ́lé, ìrun wọn kí wọ́n fi lówó, ìrun wọn kí wọ́n fi lọ́lá. Ẹ̀yin wá dé nísìnyí, ẹ fìrun lẹ̀ kírun mọ́. Ada'u salata wattaba'u shahawat, wọ́n wá ń tẹ̀lé ojú kòkòrò káàkiri ayé. Ilé mi ó pọ̀ sí, ìyàwó mi ó pọ̀ sí, ọmọ mi ó pọ̀ sí, owó mi ó pọ̀ sí, òun nìkan làwọn ń tẹ̀lé. Fasawfa yalqawna ghayya. Ọlọ́run ní kò ní pẹ́, kò ní pẹ́, kò ní pẹ́, kò ní jí o, wọ́n padà kó sínú náà, inú náà jahannama ni wọ́n padà parí ayé wọn sí. Wọ́n sì rí àbùkù, wọ́n rí àbùkù, wọ́n rí ìyẹpẹrẹ láyé yìí kan tó kò lè ayé láti wá lọ bọ́ sínú náà lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́n kó dákun ọlọ́mọsá yàwáyà. Inna salata tanha anil fakhsha'i wal munkar. Ọlọ́run ní ẹ̀rírun ìrú a máa palẹ̀ ẹ̀wà tí ò dá mọ́kò lọ́dọ̀ èèyàn, ìwà jákujàkun, ìmukímu, ìjẹkújẹ, ìwòkiwò, ìṣekúṣe, ìsọkúsọ, ìrìnkúrìn. Bẹ́ẹ̀ bá ti ń kírun dáadáa, ìrun ọmọ jẹ́ òkùnfà. Ọlọ́run máa lo ìrun tó ń kí ẹ ní sábàbí fún ọ láti máa ṣe àlékún mọ̀nà rẹ tó fi ní ṣe ọ̀nà rìn láyé yìí. Wala dhikrullahi akbar wallahu ya'lamu ma tasna'un. Torí bẹ́ẹ̀ ni pé jama, ìrántí Ọlọ́run yìí ló ṣe pàtàkì, torí pé kò sí ohun tá à ń ṣe láyé tọ́lọ́run ọba ò rí gbogbo ẹ̀. Èyí tá a ti ṣe Ọlọ́run mà, èyí tá a ń ṣe lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run mà, èyí tá a tún máa ṣe gbogbo ẹ̀ náà kò pamọ́ sí Ọlọ́run ọba ọba dẹ́dà. Torí bẹ́ẹ̀ ni pé irun ló ṣe pàtàkì, ó ṣe kókó, a gbọ́dọ̀ máa kírun gbogbo gbà. Bákan náà, anna tarka salati wa ta'khiraha min asbabi tab'i ala qalbi al-abdi Fayakuna minal ghafilin. Ìfirúnlẹ̀ tẹ́yìn bá fìràn tí ó bá kírun, yóò padà, ọkàn rẹ̀ ó padà ṣe gbọ̀ngbọ̀n, yóò wá dẹni ẹni tó ti mú kù sínú gbàgbé yányán tí ò ní rántí Ọlọ́run mọ́, kò sì ní rántí ìrun mọ́, kò tiẹ̀ ní wàá rántí mọ́ pé ah, alikiyama kan bẹ tó ń fẹ́ lọ, alikiyama dé bá lójijì, kò ní rántí ikú. Jásí pé ńgbà tẹ́yàn ò bá ti rántí Ọlọ́run, tó rántí ikú, tó sì mọ̀ pé alikiyama ń bẹ, èyí tí tó gbà kírun ò ní lè kírun. Ẹ̀rí irun tó kí tẹ̀lé ọkàn náà fi dí, ò ní lè gbọ́ wá sí mọ́. Tó bá tiẹ̀ gbọ́ wá sí, ọmọ ṣí wá sí gbọ́ ni, ọmọ ṣí gbọ́ ni, ò ní lè gbọ́ wá sí sí ọ̀nà ibi tọ́lọ́run gbé kalẹ̀ sí, torí pé o ti fìrun fírárì, o kírun lásìkò rẹ̀. Torí bẹ́ẹ̀ ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní layantahiyanna aqwam an wad'ihim aljama'at aw layakhtimanna Allahu ala qulubihim thumma layakunanna minal ghafilin. Ó ní àwọn kan máa bẹ inú àwọn ọjọ́ ayé tí wọ́n finú firáre, wọn ò ní kírun, wọ́n máa finú firáre, wọn ò ní máa lọ kírun jama. Irú àwọn irúfẹ́ ẹni bẹ́ẹ̀ nígbà tó kọba dípẹ́ta tí wọ́n lọ kírun, wọn ò dárun kí wọn ò sì kí ní jama. Ọlọ́run ní la yakhtimanna Allahu ala qulubihim, Ọlọ́run ó di ọkàn wọn gbẹ́ngbẹ́ng, ọkàn wọn ó di, wọ́n wá bọ́ sínú olùgbàgbéra, wọ́n wá mú kù sínú gbàgbéra níbi pé alápadà lọ alkiyama njọ́ kan, wọn ò ní rántí alkiyama, wọn ò sì ní rántí ohun tí wọ́n fẹ́ mú dá alkiyama tí ó ṣe wọ́n láǹfààní bẹ́ẹ̀, wọn ò ní rántí ẹ̀ torí pé wọ́n ti ṣèṣekúṣe. Kí ni ṣekúṣe tí wọ́n ṣe ni pé wọn ò kírun ní àsìkò rẹ̀, wọn ò kírun lásìkò, àbí wọ́n fìrun fi ráre. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọ fi wá sínú àwọn tí ń fìrun fi ráre. Bákan náà, nínú tí ó ṣe pàtàkì òun ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pè aṣọ pọ̀lọpọ̀ àkíyèsí, ó ní man taraka salata al-asr habita amaluhu. Ẹni bá lè fi irun alásàrì ńlẹ̀ tí ò kí alásàrì, gbogbo iṣẹ́ olóore ẹ̀ tó ṣe yányán látòkèdélẹ̀, habita, yóò ṣe kíni, yóò bàjẹ́ yányán tí ò ní rí kan bẹ́ẹ̀, iṣẹ́ yẹn ó bàjẹ́. Náà fi ní béèyàn bá fi irun àsìrì ńlẹ̀ ńjọ́ kan, òkè àsìrì títí magrib fi dé ńjọ́ kan, òkè àsìrì títí magrib fi dé, wọ́n ní iṣẹ́ olóore tó ṣe látàárọ̀ di àsìkò ní ọ̀ ní gbalada kankan bẹ̀, nítorí pé ó kírun àsìrì títí magrib fi dé. Ǹjẹ́ ìwọ̀n nìkan ǹjẹ́ kò tó mọ sọ fún yàn pé ń gbọ́dọ̀ mọ́ kírun àsìrì, tí ń bá kí gbogbo wàhálà mi látàárọ̀ dàsìkò yìí àbá amọ̀nsúra ó ti dànù, ò ní gbalada kankan bẹ̀, látara pé ó fi irun àsìrì fìrárì. Àsìrì nìkan nìyẹn o, kí láwa sọ fún àwọn tó kù? Jásí pé gbẹ́ni bá ń fi irun fìrárì láyé, gbogbo iṣẹ́ olóore rẹ̀, gbogbo dáadáa rẹ̀ ń kù dànù ni. Kéèyàn kọ́ ilé kéwú 10, kó o kọ́ mọ́ṣáláṣí 100, kó wá kọ́ lè tó 100, kó sí ìwọ nìkan ló ń bọ́ gbogbo ọmọ òrukàn ayé yányán, gbogbo opó ayé ìwọ nìkan ló ń bọ́ wọn, gbogbo dáadáa ayé ìwọ nìkan ló ń ṣe. Tá a wá bá irun sínú ọ̀rọ̀ rẹ̀, à gbogbo ohun tó ṣe ni ọ̀ ní gbalada kan bẹ́ẹ̀ o, kò sí ládàá kan tó gbà ń bẹ̀. Ewu ló jẹ́, ewu ni irun jẹ́. Béèyàn bá lè filẹ̀, Olúwa gbàgbé sí ayé ara rẹ̀ jẹ́, ó sì ba kìyàmọ̀ rẹ̀ jẹ́. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọ sí wa ní ẹrú tí ó fìrún lẹ̀, ọlá ìpé méjì Ọlọ́run, la ilaha illallah. Níbi àwọn ìjẹ ní ìyà tí ń bẹ́ńbẹ́ níbi kí èèyàn fìrún lẹ̀ kí èèyàn má kírun, nínú àwọn ìjẹ ní ìyà tí ń bẹ́ńbẹ́ òun ní pé alákọ̀ọ́kọ́ ni àwọn ìjẹ ní ìyà ìnira tó lọ ẹfẹ́ nílé ayé yìí kó tó lọ alkiyama. Àkọ́kọ́ yìí ni pé naz'ul baraka, gbogbo ohun tó ṣe láyé yányán albarka ò ní sínú ẹ̀. Ilé tó kọ́, ilẹ̀ tó rà, ọmọ tó bí, ibi iṣẹ́ tó ń lọ, gbogbo ohun tó ń ṣe yányán nígbà tó bá ti fìrúnlẹ̀ tó kírun, wọ́n ní albarka ó jáde kó nu gbogbo iṣẹ́ náà, iṣẹ́ náà ò ní ní albarka. Bákan náà diya'ul aun al-ilahi, ó pàdánù ìrànlọ́wọ́ Ọlọ́run fi dúníyà wal akhirah, ó ní ìrànlọ́wọ́ Ọlọ́run lórí ohun tó ń ṣe láyé, lálkìyàmọ̀ ò ní rí. Tí bá ń dán tí ń dùn lénìí, gbà pé Ọlọ́run wò ọ́ níran ni pé bóyá ó túbá, bóyá ó padà kó níbi ìmọ̀ finúfiráre, torí pé bí ìbínú Ọlọ́run bá dé tó bá gbá ẹ mú, kò ní ju ọ́ ńlẹ̀ mọ́ o. Má jẹ́ ó gbá ẹ mú pẹ̀lú ẹ̀ṣẹ̀ ńlá tó ń gbà ní o. Ẹ̀ṣẹ̀ ńlá wo ni? Ìmọ̀ finúfiráre nì, ìmọ̀ finúfiṣiré nì, ìmọ̀ pàtàkì irun nì, ìmọ̀ bàbàrà irun nì, ẹ̀ṣẹ̀ ńlá ni o. Tètè yá jáwọ́ ń bẹ̀ kó o túbá bẹ̀ nísìn, nítorí kí ìbínú Ọlọ́run tó dé. Tọ́lọ́run bá bínú sí ọ, ìyà rẹ di gbére nìyẹn, ìyà rẹ di ayé, ó di inú sàárè, ó dàlí kìyàmà fún ọ.
Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣà làwọn bẹ̀. Bákan náà, tadyi'u rizq wa maluhu fi umuri la tanfa. Bẹ́yàn bá jùrún lẹ̀ tí ò bá kírun, àbẹ́yàn fìrun firáre tí ò kírun lásìkò rẹ̀, wọ́n ní olúwa ẹ̀ gbogbo àrísìkí olúwa rẹ̀ kò ní ná sí biire, orí ohun tí ò ní ṣàǹfààní lọ́mọ náà sí. Ọmọ tó bá fi irú owó bẹ́ẹ̀ tọ́, iṣẹ́ irun tó fi ń lẹ̀, iṣẹ́ tó lọ ṣe ń gba òfìrún lẹ̀ tó fi wọ́n káàkiri nì, ọmọ tó bá fi irú owó bẹ́ẹ̀ tọ́, ọmọ náà ò ní yè, kò ní lálùbáríkà. Gbogbo ohun tó bá fi ṣe láyé, wọ́n ní nǹkan náà kò ní sí àǹfààní kankan nú ẹ̀. Torí bẹ́ẹ̀ ni pé ìrun kíkí ó ṣe pàtàkì. Bákan náà, al-ibtilaat ash-shadida, ẹni tí bá ń firun fi ráre, abẹ́ni tó gbẹ̀rù jùlẹ̀ tí ò tiẹ̀ kí, tọ́mọ ọmọ jùlẹ̀ tí ò kí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àdánwò ayé ní ọmọ rí, yọ máa rí àdánwò lóríṣiríṣi. Bọ́kọ̀ bá ń lọ̀lọ̀ kan máa dé, bọ́kọ̀ bá ń lọ̀lọ̀ kan máa dé, kò ní àdánwò ní yẹ, kò ní kú lẹ́yìn rẹ̀ ńgbà kan rí. Bákan náà, lára tó tún burú bẹ́ẹ̀ òun ni pé ńgbà tí wọ́n bá fi tí ò bá kírun àbí ń fi ráre, alhalak, ìparun yányán padà bọ̀ wá fún olúwa, ó padà parun ni. Gbogbo tó kọ ní àtẹrù tó ní àtiwọ́ náà tó lẹ́rù náà, àsán pé ó jẹ́ mùsùlùmí tó kírun ni, tó ń finú fi ráre, ó kí lásìkò rẹ̀, ó bójú tó nu kíkí nì, wọ́n ní oko parun náà ló ń rawọ́ sí o. Ibẹ̀ lọ́ọ́ ti lọ bára rẹ̀. Àyàfi ìgbà tó bá tó ń bá tó jáwọ́ ń bẹ̀ kí parun tó dé, ìgbà náà ló bọ́ ń bẹ̀. Ẹ wá rí ìnira àti àdánwò àti wàhálà tí ń bẹ níbi ìgbénujù ńlẹ̀ yìí, indal maut, fẹ́ni tí bá ń pọ̀ kákú, aw fil qabr, abẹ́ni tó ti wọnú sáré rẹ̀. Wọ́n ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀, ẹni tí kírun lásìkò, tí ń finú fi ráre, àbó ti kiri lójú ńlẹ̀, wọ́n ní almautu ala khizi, yóò kúkú yẹpẹrẹ ni. Yamutu ala khizi wa dhul, ikú yẹpẹrẹ ni ó kú, ikú kíkú ni ó pa, kò ní kú re. Ẹ̀rí jẹ́sí pé ńgbà tí kú bá dé, yóò rí nira gidi kẹ́mi ẹ̀ tó bọ́ lára rẹ̀ nígbà tí kú bá dé, torí pé kì í kírun lásìkò rẹ̀, kì í sì kírun dé bó ti yẹ kó kírun. Almautu bidiki shadidin fi sadri, wọ́n ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀, nígbà tó wá ṣe tán àti kú, ikú yẹn yóò wá jókòó sí gbáya rẹ̀, àsàrẹ́ ló jókòó sí gbá, yóò ní lára ń bẹ̀, yóò rí ọ̀pọ̀lọpọ̀ nira, ọ̀pọ̀lọpọ̀ rórá. Bí ó ti máa pariwo náà ni ó máa ké, yóò máa rí ọ̀pọ̀lọpọ̀ nira. Kò sí ohun tó jẹ́ bẹ́ẹ̀ ju pé kò kírun fọlọ́run nígbà tí àlàáfíà ń bẹ lára rẹ̀. Bákan náà, zulmatul qabr, òkùnkùn nù sàré, ẹni bá fìrun fi ráre tí ò kírun lásìkò, àbógbénujúlẹ̀ yányán tí ò kí mọ́, àbí ń ṣe yẹ pẹ̀lú òrun, wọn irúfẹ́ ẹni bẹ́ẹ̀ bá wọnú sàré, òkùnkùn bẹ̀ bá ń bá ní ó bá ń bẹ̀, kò ní rí ìmọ́lẹ̀ kankan nù sàré, inú òkùnkùn ni wọ́n máa gbé ń bẹ̀. Bákan náà, inú tó tún kan ẹni tí ń gbénu jùlọ tí ò kírun lásìkò rẹ̀, tí fìrun fi ráre, wọ́n ní alqabru yudayyika alayhi, sàré ò fún mọ́, sàré ò fún mọ́ yányán, yóò wá pẹlẹbẹ nù sàré, nítorí pé kíni? Nítorí pé kì í kírun ní àsìkò rẹ̀, ń fìrun fi ráre. Ẹ̀rí ǹjẹ́ kò yẹ jama kíkà máa kírun? Bákan náà, ẹni tí ń fìrun fi ráre tí ò lọ dín lásìkò, wọ́n ní su'alul malakayni, ìbéèrè tí àwọn màláìkà méjì fẹ́ béèrè nínú sàré ni, Ọlọ́run ò ní ràn lọ́wọ́ tí ó fi fèsì tó dá ń bẹ̀, kò ní rí èsì ire fún bẹ́ẹ̀, nítorí láti jẹ ìyà Ọlọ́run nínú sàré ni. Àwọn màláìkà ni wọ́n wá jẹ ìyà gidi, nítorí gbà tí ó bá ti rí èsì ire fún, kò sí ohun tó dí ọ̀nà fún níbi èsì ire tó ju wípé nígbà tí ń bẹ láyé a máa fìrun fi ráre, nígbà tí ń bẹ láyé ó ti jùrún lẹ̀ kò kírun mọ́, nígbà tí ń bẹ láyé bí wọ́n bá ti pèrún báyìí ìmọ̀ ń wo lójú rẹ̀ ni, kì í ṣọ̀rẹ́ ẹ̀rùn ìrun òjọ́ rẹ̀. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀, wọ́n ní kò ní ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run wá tí ó fi fún ọmọ màláíkà lésì bí wọ́n bá dé tí wọ́n bá ń bi léèrè ọ̀rọ̀. Ẹ wá rí ìṣòro àti ìdààmú àti ewu àti wàhálà tí ń bẹ lẹ́yìn tí ń gbẹ̀rù jùlẹ̀ tí ò kírun, indal hisab wal akhir wa fil akhirah, nígbà tí wọ́n bá dìde láti lọ ṣe ìṣirò iṣẹ́ wa, tá a bá dìde kó nu sàré, ìṣirò iṣẹ́ bẹ̀rẹ̀. Lẹ́yìn ìṣirò iṣẹ́ náà ni wọ́n wá pín ibi tí kò wá lọ nì. Nígbà tí wọ́n fi lọ ṣe ìṣirò iṣẹ́ nì, wọ́n ní awwalu ma yuhasab alayhi al-abdu yawm al-qiyamah as-salat. Wọ́n ní nǹkan àkọ́kọ́ tí ó kọ́kọ́ fẹ́ yẹ̀rù nú ẹrù rẹ̀ láyé, òun náà nírun. Òun nírun. Mo lọ Mọ́kà kọ̀ọ̀rán, mo yọ zaka láà, mo ṣe sàrà láà, mo kọ́lé, mo bíyàwó, mo fẹ́yàwó, mo lọ́mọ, mo ṣe gbá, mo ṣàwó, gbogbo ohun tó ṣe ní pátá ní bó ti kó náwó náà tó kó ṣe dáadáa tó kó hùwà rẹ̀ tó láyé, tí irun bá ti kó nú ọ̀rọ̀ rẹ̀, tí wọ́n bá ti bá irun bẹ̀, wọ́n ní gbogbo iṣẹ́ rẹ̀ tó kú o, ó lọ dànù lásán ni, ó pòfo rẹ̀ nínì. Ìdánù tó bá sì ti pòfo rẹ̀, àánú Ọlọ́run jìnnà sí ọ. Ẹni tí àánú Ọlọ́run bá jìnnà sí báyìí, Inú náà Jahannama ni ó parí ìgbésí ayé rẹ̀ sí. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọsálà wà ń bẹ̀. Bákan náà wọ́n ní al-iqabu shadid yu'aqibu, wọ́n máa jẹni tí agbẹnujùrún lẹ̀, akírunfìrún lẹ̀ ní àbí àfìrúnfìráre ní, wọ́n ní yóò jẹ ọ̀pọ̀lọpọ̀ ọ̀yà lọ́jọ́ gbé dàlkìyàmà, yàrá ó ti pọ̀ jù. Al-ihana wad-diya, wọ́n yẹ pẹrẹ rẹ̀, ẹni àbùkù ní ọjẹ́ lọ́hùn, bó tilẹ̀ kó jẹ́ ní àpọ́nlé tó láyé tá a wà yìí, tẹ́yìn ọmọ pọ́nlé, kì bá jẹ́ àfáà ni, kì bá jọmọ kéwú ni, kì bá jíyàn kan ni, ẹ̀rọ àfáà míì, àfáà la ilaha illallah, gbogbo àpọ́nlé ayé ilé ẹ̀ máa fún ẹni bísí níwájú Ọlọ́run. Nítorí pé kí ni, bóyá ó ti fi irun kan fi, ó ti fi tọrẹ fáwọn àlùjànnú rẹ̀ tí ń sìn, tí wọ́n ń tẹ̀yìn lórí ba fún ẹ nínú àwọn ọ̀run kan tí ò kí máa ń bẹ̀, yóò padà jìyà lálùkìyàmà. Ẹni yẹpẹrẹ lẹ́ẹ̀fìrí ńjọ́ náà, wọ́n wá yẹ̀yẹ́ bí nǹkan mi látara pé ń gbénu jùlẹ̀ kì í kírun lásìkò rẹ̀ ń fìrun fìrari. Bákan náà khusran almubin fi dunya wal akhirah, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò pòfo ayé, yóò pòfo alkiyama. Ẹni tí ìbá kírun ni yóò pòfo ayé, yóò pòfo alkiyama. Torí bẹ́ẹ̀ ni pé irun kíkí ni ìjàmá ọ̀rọ̀ yàn ni, ọ̀rọ̀ yàn ni irun kíkí jẹ́. Ọlọ́run ò fi báyàn kan ṣeré. Ọ̀rọ̀ pé mo mọ Al-Kùránì kíkọ́, ọ̀rọ̀ pé mo mọ àdìsí kọ́, ọ̀rọ̀ pé mo mọ kéwú kọ́, ọ̀rọ̀ pé rárá o, èyí wọn rán o. Wọ́n bá mọ Al-Kùránì ké, ọkẹ́ ò fi kírun ni. Wọ́n bá mọ àdìsí, ọkà àdìsí rẹ kọ́ ọmọ fi kírun lásìkò ni. Ọmọ fi kíwù, mọ fi kíwù rẹ fi kírun lásìkò ni. Àmọ́ pé àwọn ọmọ fi kíwù, bàbá kí lásìkò báyìí, a tún lè kí lásìkò báyìí, a lè kí lásìkò báyìí. Kò tún sásìkò tẹ́dá ọmọ pọ́lọ́hún ti ní ká kírun. Gbogbo ala ti máa sìkò oorun. Ẹ má jẹ́ àdàrú mọ́ra wa lójúmọ́. A ti máa sìkò oorun, a gbọ́dọ̀ máa fi àsìkò oorun, a gbọ́dọ̀ máa fi ṣeré. A gbọ́dọ̀ wá ṣe tẹ́rẹ́bí àwọn ọmọ wa, a gbọ́dọ̀ tọ́ àwọn ọmọ wa sórí irun kíkí. Ó ṣe pàtàkì kí gbogbo àwa tá a ti ń kírun wúruwúru bá a ti kálẹ̀ kan nì láwa ní tá à ń fi irun fi ráre, táyì kí lásìkò rẹ̀, tá jẹ́ kásìkò orun kọjá ká tó máa kí nì. Ẹ dákun, èyí tó dárí pé ẹja lọ tún bá o, ẹja lọ tún bá o, ẹja lọ tún bá, ká jáwọ́ ń bẹ̀ o, ká lè ṣe kíni, ká lè rojú rí Ọlọ́run níhìn ayé àti ní ọ̀la kìyàmà. Nítorí kíni, gbogbo wàhálà tá ń ṣe lọ́sàn àti lóru, níbi àwọn náfìlà tá ń yàn ni, sàrà tá ń ṣe ni, mákà tá a lọ ni, dáadáa tá a ṣe ni, ọmọ òrukàn tá ń tọ́jú ni, opó tá ń tọ́jú ni, ìwà rẹ̀ tá ń hù ni, gbogbo ẹ̀yányán, ihun tó lè jẹ́ ká bá ká pàdé ládàá rẹ̀ wájú Ọlọ́run, òun ni kíni o, òun ni ká máa kírun lásìkò rẹ̀, òun ni ká máa kírun lásìkò rẹ̀, òun ni ká máa kírun lásìkò rẹ̀. Bẹ́ẹ̀ bá fi àsìkò òru fi ráre, gbogbo ohun tá a kà yí pápátá látòkè délẹ̀, kò sí oore kan tí ó bá síbẹ̀ wájú Ọlọ́run. Ẹni tí ò kírun àbí tí ń fìrun fi ráre, àfà kì bá àjọkùnrin ni, kò lẹ́tọ̀ọ́ kóbìnrin fẹ́ lọ́kọ. Ó ti mọ̀ pé léyìí akírun fìrun lẹ̀ ni, ìmọ̀ fìrun fi ráre, kírun lásìkò kó kẹ́ ẹ tó fẹ́ra yín, ẹ̀tọ́ rẹ̀ ò fẹ́ ẹ̀. Ọ̀tọ̀rọ̀ pé ẹni tí mo fẹ́ fẹ́ kó jẹ́ ẹni tí ń kírun lásìkò rẹ̀, nítorí pé tí ọkọ rẹ̀ bá ń kírun lásìkò tó pàtàkì irun, tó sì mọ ipò tí irun tó kónú ẹ̀sìn, mashallah, ó rí i pé ìwọ náà ẹ̀sìn ó tún lékún sí ni, ìwọ arábìnrin ni. Àmọ́ tó bá lọ fẹ́ ẹni tí ń fìrun fi ráre, tí ò mọ̀rún sí nǹkan kan, tí ń yẹ̀yẹ́ irun, gbà pé ìbá yìí tí ìwọ náà ń kí nínú irun, ó fẹ́ tán lára rẹ̀ náà nù ni, ó fẹ́ tán lára rẹ̀ nìyẹn. Irun kíkí ó ṣe pàtàkì, táàfin mọ̀ pàtàkì rẹ̀. Kọ́dà bí yẹn bá ń bẹ nínú ààrẹ, yẹn gbọ́dọ̀ kírun, yẹn wà nínú ààrẹ, yẹn gbọ́dọ̀ kírun. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ká kírun ní dúró qa'iman, fa in lam tastati fa qa'idan. Bẹ́ẹ̀ yẹn bá lè kírun ní dúró, kó kí ní jòkó. Fa in lam tastati fa ala jambin. Èèyàn bá lè kí ní ìjókòó, kó ké ní ẹ̀gbẹ́ kan, kó kírun lẹ́gbẹ̀ẹ́ kan tó fi lélẹ̀. Jásí pé irun yẹn ó ṣe pàtàkì púpọ̀, ó ṣe pàtàkì. Ń tà mọ̀ ni pé irun kíkí ìdúró ní ọ̀ranyàn, àwọn àfáà ṣe ní ọ̀ranyàn fún. Bẹ́ẹ̀ bá ní kúdírà, bẹ́ẹ̀ bá lágbára, bẹ́ẹ̀ bá wá lágbára, èèyàn lè kí ní jòkó àbẹ́yẹn lè kí ní dùbúlẹ̀. Kò sí hálà tí yẹn wà tí yẹn ò kírun. Kódà bí tó wà pàtàkì dé ni pé wọ́n ní bẹ́ẹ̀ bá gbàgbé irun, Ànábì Muhammad sallam ó ní man nama an salat aw nasiyaha falyusalliha idha dhakaraha. Ànábì sallallahu alayhi wa sallam ó ní ẹni tó bá sùn lọ tásìkò òrun fi kọjá, ó sùn lásìkò òrun kọjá lọ, tí ò kò jí gbà tí wọ́n ń kí, àbọ̀ gbàgbé irun kan bọ́ fún, ó gbàgbé ẹ̀, wọ́n nígbà tó bá jí àbí nígbà tó bá rántí ẹ̀ kó kí, la kafarata laha, kò sí nǹkan fojú illa dhalik. Ẹ̀rí torí bẹ́ẹ̀ ni pé wa akimi salata li dhikri. Ẹni bá wá fìrún lẹ̀ tí ń fìrún fìrà tí ò kírun láyé, gbà pé ayé rẹ̀ bá ń da tí bá ń dán, gbà pé yìí ní ìtànjẹ ńlá ni o. Ọlọ́run fi ń lọ lára pé bóyá ó ṣe kíni, bóyá padà wá tún bá wá dọwọ́ ẹni kọ̀ọ̀kan wa jàmá. Ká wá gbìyànjú láti máa kọ́ àwọn ọmọ wa tá a bí, ká jẹ́ kírun pàtàkì lọ́dọ̀ wọn. Táwọn bá lọ sílé ìwé, Tí wọ́n bá ń kàwé níléèwé, èyí tó pọ̀ jù nínú ìgbà ni pé ìrun asírì a máa bá wọn síléèwé. Ìrun zuhuri ní tá a mọ̀ sí àyílà ní, èyí tó dáa jù ni pé tọmọ bá ti iléèwé dé lẹ́ẹ̀kan náà ní kó ṣe kí ni, kó lọ kírun zuhuri ní lẹ́ẹ̀kan náà, kó di pé yóò máa lọ padà sí iléèwé ní nǹkan bíi aago 3 tí ó lọ wọlé. Kò wá dáa káyọ̀ǹda fún ọmọ wa kí wọ́n ti mú ọlọ́rẹ̀ ní nǹkan bíi aago 2, láyà sí pé wọ́n pè wọ́n pé kí wọ́n lásìkò nì, àbí pé wọ́n á pè wọ́n lásìkò nì. Bákan náà, ẹ wo àsìkò tí irun zuhuri ti wọlé, kágò kan tó lù lásìkò tá a wà yìí, kẹbí aago 12 àbọ̀ kọjá díẹ̀ zuhuri ti wọlé. Èyí ti nígbà tí wọ́n dé tí wọ́n lọ kí zuhuri nìkan tó wọn lọ. Ká kọ́ wọn lórí ọwọ́ bẹ́ẹ̀, ohun tá a bá kọ́ wọn, orí ohun tá a bá kọ́ wọn sí, tí wọ́n bá sábà, òun náà ni wọ́n máa lò títí ayé. Lẹ́yìn wọn àgbà náà, tó bá wá sẹ́yìn òbúṣe nì, wọ́n bá padà dé látọ̀hún, wọ́n ti jẹ́ àṣírí sọ́rùn, ìmọ̀ délé wọn lẹ́ẹ̀kan náà, ìmọ̀ gbé báàgì wọn lẹ̀, ó yẹ kí wọ́n lọ sàlọ́lá, kí wọ́n lọ kírun àṣírí ni lóògbà tí magribi ò tí ì wá. Kákọ́ ọmọ wa sórí bẹ́ẹ̀. Ẹ wá nínú àṣùbà, ẹ̀dá ò gbọ́dọ̀ máa lọ àṣùbà láì jí àwọn ọmọ rẹ̀ tó ní, láì máa jí àwọn ìyàwó ẹ pé ó ti yá, ẹja lọ kírun. Ẹja ṣe tẹ́rбí àwọn ọmọ wa sórí bẹ́ẹ̀, nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jíya àsìkò tá a máa lù wọ́n fún wa nígbà tá a bá rí i pé wọn ò kírun, ó ju àsìkò náà fún wa, ó sì ju ebá ti tó wọn gbà lórí eré ọ̀rọ̀ ọ̀run. Ó ṣe pàtàkì, bẹ́ẹ̀ bá kọ́ láti kéke, tó bá mọ lára, yóò rọrùn fún láti kí nígbà tó bá dàgbà. Àmọ́ téèyàn bá kọ́ láti kéke, téèyàn bá ti wá firun firáre, tá àkọ́ ọmọ wa, àkọ́ ọmọ wa, àkọ́ wọn lẹ́sìn láti kéke, ẹ rí i pé tó bá yá tán bó ṣe ìdàkudà ni wọ́n padà dà. Torí bẹ́ẹ̀, ó dọwọ́ kó wa wa, ó dọwọ́ ọmọdé wa, ó dọwọ́ àgbàlagbà wa. Ọlọ́run bàbá tí wọ́n ń kọ́ ẹ̀dá máa ṣe, Ọlọ́run yóò kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Ọlá ìpè méjì Ọlọ́run, la ilaha illallah. Inú jama èyí wá ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ẹlòmíì kò ní kàákún tí ànábì sọ fún wa sallallahu alaihi wasallam, ó ní bẹ́ẹ̀ bá dàrún kí n lé ara rẹ̀, yóò gba ládàá kan ṣoṣo, ládàá ẹyọ kan ni wọ́n kọ́ lẹ̀ fún ẹ̀kan náà ni wọ́n fún. Ẹ wá kírun jama nísìnyí, ànábì sallallahu alaihi wasallam ó ní wọ́n máa fún ní ládàá, yóò máa gba 25 points àbí 27 points ni wọ́n máa gbà. Wọ́n wá wọ́n dọ̀rọ̀ bá rẹ̀, wọ́n multiplier point yìí fi wọ́n iye ọ̀nà àwa tá a kírun. Lápèjúwe, àwọn mẹ́ta la kírun nísìn, wọ́n ṣe 25 points fois trois ní iye tó bá wá jẹ́, wọ́n máa kó ládàá rẹ̀ fún yẹn kọ̀ọ̀kan yẹn kọ̀ọ̀kan nù wa. Àwọn aládàá ìlàsì bùkátà téèyàn ó fi di ẹni re láyé àtàkìyàmà, ó dọ̀ ẹni kọ̀ọ̀kan wa o. Ihun tó lè tún ayé wa ṣe, ní ihun tó jẹ́ sábàbí tá a lè fi tún ayé wa ṣe tàkìyàmà wa fi da, òun náà nírun. Al-Qur'an ní a'udhu billahi minash shaitani rajim, wa man a'rada an dhikri fa inna lahu ma'ishatan danka wa nahshuruhu yawmal qiyamati a'ma. Ọlọ́run ní ẹni bá kọ̀ tó kẹ́yìn sí tòun Ọlọ́run, tí ò sì rántí òun Ọlọ́run, tí ò kírun lásìkò rẹ̀, tí ò sáfọ́lọ́run, tí ò bẹ̀rù Ọlọ́run, fa inna lahu ma'ishatan danka. Ọlọ́run ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀, ìṣẹ̀mí tó le ní ó ṣe láyé o. Bí bá tiẹ̀ ń rọ̀ lójú ẹ̀ kàn rọ̀ lójú ẹ̀ ní ìṣẹ̀mí tó le ló ń ṣe o. Tó o bá lọ já ọ níbi ìṣekúṣe, níbi ìwàkuwà, kó o dojúkọ Ọlọ́run tààrà, kó o sin lọ́run bọ́lọ́run ti fẹ́ nì, ìkẹyìn ayé rẹ̀ ò ní dáa o. Torí pé ìṣẹ̀mí tó padà wá le lólú ẹ̀ padà wá lò. Wọ́n ní wa nahshuru yawmal qiyamati a'ma. Ọjọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò dìde dídìde afọ́jú ni, tí ò ní mọ ibi tí ó gbà alkìyàmà, kò ní mọ bí ó ti rìn, yóò wá rí tàbútàbú, yóò lọ kó sínú ìyà Ọlọ́run. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa láyéláyé. Ọlọ́run ìpín méjì Ọlọ́run ó dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Ìlú ṣe pàtàkì o. Kàwọn ti mọ̀ pé ńgbà tí wọ́n ti bí wa jọ́kan náà lálọ́, àmọ́ mẹ́ta sẹ́ńtọ́mọ̀ ẹ̀dá gbọ́dọ̀ kúrò láyé láì kírun. Bá kúrò láyé láì kírun, wàhálà jẹ́ tiẹ̀. Torí pé Ọlọ́run ní ma salakakum fi saqar, kí ló mú ìwọ̀nù náà? Torí pé náà ni wọ́n padà wọ̀ àwọn tí ó kírun láyé. Wọ́n máa ní lam naku minal musallin. Bàtà àwọn bẹ́ńlẹ̀ ayé, àwọn ò kírun dáadáa, àwọn fìrun fi ráre, àwọn ò kírun lásìkò rẹ̀ náà làwọn fi di ẹni iná. Ọlọ́run kó dákun, Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀ láyéláyé. Ó dọwọ́ kú wa wa, Ọlọ́run kó wa máa ṣe. Ọlọ́run ìpín méjì Ọlọ́run, la ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Rabbana taqabbal minna innaka antas samiul alim. Allahumma inna na'udhu bika min jahdil bala wa daraki shaqa'i wa su'il qada wa shamatati al-a'da. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله لا